Nàìjíríà sì máa padà dáa. Ẹ kọ́lẹ̀ o, Nàìjíríà sì máa padà dáa nítorí pé Ọlọ́run máa bẹ ìlú yìí wò pẹ̀lú ọwọ́ tó lágbára. Ẹ máa rí tó á máa ṣépè rọ́ mi, àní tó ń bá wà nínú ẹgbẹ́ awo, tó ń bá wà nínú ẹgbẹ́ òkùnkùn, má jẹ́ èèyàn mọ́. Ẹ jọ ṣépè ló ṣẹ́ yẹn, ó lè burúkú. Kò ṣe ní kójú méjèèjì ó fọ́, kò ṣe ní káwọn ọmọ tó ń bí ó kú dànù lójú òun. Ká tó rí ọdún 5, ẹ̀rù á bà yín o, ẹ̀rù á bà yín. Ìjọba Ọlọ́run á dé lọ́nà tó lágbára. Ẹ lọ kọ sílẹ̀, torí Ọlọ́run á dìde sí wọn pẹ̀lú ọwọ́ agbára ìbínú bíi ti àwọn ará ìgbàanì. Ibi tí ẹ̀mí inú ẹ bá ti mú ni kó ti lọ gbàdúrà. Ibi tí ẹ̀mí inú ẹ bá ti mú ni kó lọ sàǹdá mẹ́wàá ẹ̀ sí. Torí mo tiẹ̀ ṣàkíyèsí táwọn kan bá láwọn ń ṣe ìwàásù, olè ní wọ́n á máa sọ àkáǹtì nọ́mbà. Ojú mi rí díẹ̀ lọ́dún tó kọjá nígbà COVID. Mo wá rí i pé ṣé làwọn èèyàn wá bẹ̀ sí sọ pọ́nránránrán pé àwọn mọ̀ pé ẹ̀ ráyè wá ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n ẹ sẹ́ǹdì ìdá mẹ́wàá yín sórí àkáǹtì ìjọ. Olè ní. Orúkọ mi ni Wòlíì onímọ̀ ìjìnlẹ̀ Abraham Oyèbánjí JP, olùṣọ́ àgùntàn Ìdùnnú Joshua Parish ní Gowon Estate lẹ́kọ̀ọ́. A wà ní Third Avenue ní Akin Ògún 32 Road, H Close, lẹ́gbẹ̀ẹ́ School St Benedict ní Èkó, Ìpájà, Lagos. Ó wà láàrin méjì Ẹgbẹ́dá sí Ìpájà. Ẹ a ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀ tí iléeṣẹ́ yín ti kọ̀wé lórí ẹ̀ títì tá a sọ pé èèyàn ń bọ̀. A ti ń sọ báyìí, kì í ṣọ̀rọ̀ ọdún méjì mẹ́ta, ìyàn yẹn ló dé yìí. Ẹ rí i pé gbogbo nǹkan tá à ń rà nísìnyí ó di ọ̀wọ́n gógó. Ilẹ̀ kọ̀, ilẹ̀ ò so mọ́. Ìfibú tí Ọlọ́run ṣe níjọ́sí ṣẹ̀ṣẹ̀ ń jà ni pé nínú ìpọ́njú lobìnrin máa bímọ, nínú ìlàágùn lènìyàn máa jẹun, pélé ò ní fi agbára ẹ̀ so mọ́. Ẹ̀ṣẹ̀ ló wá ń wú ìbínú Ọlọ́run yẹn jáde torí ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìran kan kóra wọn jáde, wọ́n láwọn Boko Haram, àwọn oríṣiríṣi mandate àbíkílẹ̀ tí pè wọ́n, wọ́n kún gbòòrò, àwọn kan láwọn S-man. Ilẹ̀ Nàìjíríà wá ń ṣàn fún ẹ̀jẹ̀, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin tẹ́lẹ̀, ṣùgbọ́n díẹ̀ ló kù o, fúngbà díẹ̀ a ní gbúròó ẹ̀ mọ́. Nàìjíríà sì máa padà dáa. Ẹ kọ́lẹ̀ o, Nàìjíríà sì máa padà dáa nítorí pé Ọlọ́run máa bẹ ìlú yìí wò pẹ̀lú ọwọ́ tó lágbára. Gbogbo orílẹ̀-èdè tó kù á wárìrì pàápàá. Mi ò fẹ́ tu jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó sì máa padà dáa. Alágbára máa padà di ọ̀lẹ, alágbára wọn máa padà di ọ̀lẹ. Ojúmọ́ ọjọ́ kan á mọ́, á wáyé. Ọlọ́run máa bẹ orílẹ̀-èdè yìí wò fúnra ẹ̀ nítorí pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ń ké, ó ń ké. Àwọn tí a fi agbára kọlù, ẹ̀jẹ̀ wọn ń ké. Ṣùgbọ́n àwọn èèyàn wa jẹ́ aláìníròònú. Àwọn tànádà, tí ènìyàn bá lè máa ronú pé àwọn tànádà, á rọra ṣe. Ní tíjọba lè ṣe, ìjọba mọ́, ìjọba ò ṣe ni. Tí àwọn bá rántí ìgbà táwọn wà nílé ìwé, ìwà táwọn ń hù nísìn, táwọn ìjọba àgbà yẹn bá kú, ṣáyé wọn lè rí bó ṣe rí lónìí. So wọ́n ti gbàgbé. Èèyàn tó gòkè tán ni tó sọ ládànù, tó bá yá ṣàfẹ́ bọ́lẹ̀. Wọ́n gbàgbé ni. Ọlọ́run á dá sí. Ọlọ́run á dá sí. Àdúrà tó yẹ kí gbogbo wa gbà nísìn ni pé kọ́lọ́run gba ìjọba kúrò lọ́wọ́ Sátánì ọkàn líle. Kí Ọlọ́run bójú wolẹ̀ kó ṣàánú orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú bòmíràn, tìlú yìí kàn pọ̀ jù ni. Ọlọ́run ní ká bẹ̀ kó gba ìjọba ayé kúrò lọ́wọ́ Sátánì.
Torí Sátánì ń da orílẹ̀-èdè láàmú púpọ̀. Kò ń ṣe Nàìjíríà nìkan. Àwọn ìlú tí Sátánì ń yọ lẹ́nu pọ̀, kódà ó pọ̀ jù. Ṣùgbọ́n wọ́n máa ń gbàgbé pé ọjọ́ kan ọjọ́ kan ẹlẹ́mìí á béèrè, agbára yẹn á wá pin. Àwọn tànádà, ẹlòmíì ò tí kú kò gbádùn. Ó dẹ̀ ná kan tá à ń pè ní millions síbẹ̀ àlàáfíà ò padà wá. Wọn ò rántí. So Ọlọ́run fúnra ara ẹ̀ ni kí wọ́n pè, nítorí pé àwọn ọmọléèwé fúnra ara wọn, ẹ̀mí èṣù ń gbé láàrin wọn, àwọn kóòtù gbàjọba léèwé, àwọn ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ rádaràda, ẹgbẹ́ ìranù tí ò sí nígbà kan, wọ́n kún orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́. Kí lọ́lọ́run ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́ nígbà tó ṣe pé gbogbo ìgbésẹ̀ wọn agbára òkùnkùn ni? Wọn jẹ́ kọ́lọ́run gbè wọ́n níjà. Púpọ̀ nínú ẹ̀ sì ń ṣẹlẹ̀ o, tó jẹ́ pé látọwọ́ àwọn òbí ni, nítorí wípé àwọn òbí wọn ò bójútó ọmọ wọn mọ́. Owó lókù tán bójútó, ní tó dẹ̀ máa padà jẹ́ ìjìyà ọjọ́ ọ̀la ni. Ní tó wà ń bẹ̀ lágbára mi ò dẹ̀ ní sàn kankan lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, a ó jọ fojú rí. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè tó bá jábọ́, á bara lé, á bara oko. Ẹ mọ̀ wípé bàbá tó bí ọmọ púpọ̀, ó máa fẹ́ kan jù kan lọ. Ṣùgbọ́n ènìyàn ẹlẹ́ran ara, wọn ò ní àròjinlẹ̀ débẹ̀. Ìyá pẹ̀lú bí àwọn ọmọ rẹ̀, ó máa tún fẹ́ kan jù kan lọ. Á fẹ́ kí kan ṣoríire ju ẹnì kejì lọ. Ẹ̀yin olóye kẹ́ máa fòye gbé o. Àwọn aláboyún 10, wọ́n jọ wà ní ipò ìlóyún. Gbọ́, nígbà tí ẹnìkíní bá bímọ tó bí ní àbíyè, ṣé bó yẹ kínú ìkejì ó dùn? Àyà ẹnìkejì máa já ni o. A ní, ha, lágbájá ti bímọ, jẹ́ kémi náà bí tèmi o, kí n má bí sọ́run, ìtumọ̀ àbíkú. Dẹ́n tí n bá bí tán náà, kí n má fọmọ yìí lẹ̀ o. Àbí kìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀. Ó di ọjọ́ tóun náà bá tó fojú rí tiẹ̀ ní àbíyè kó tó ṣe ọ̀rẹ́ ẹni tó bímọ lánàá o. Ọ̀rọ̀ olóṣèlú nìyẹn. Ẹ rí i pé níjọ́ kìíní àná tí wọ́n ń ṣe ìdìbò gbàdùgbàdù gbàdùgbàdù, lágbájá máa wọlé, lágbájá máa ṣe, lágbájá máa ṣe. Òun náà ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Àwọn kan náà dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ kọjá kọjá kọjá. Ní Yorùbá ṣe sọ wípé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá náà ni, ìgbà wọn ò lè dọ́gba. Àdúrà tí mo kàn fẹ́ kí gbogbo aráàlú ó gbà mẹ́ta ni. Ìjọba afilénini lára, kí Ọlọ́run má yàn ní orílẹ̀-èdè yìí. Ìjọba aláìláàánú, kí Ọlọ́run má yàn ní orílẹ̀-èdè yìí. Ìjọba tó máa wà ńbẹ̀ tí omi dùn máa gbẹ, kí Ọlọ́run má yàn. Ẹ̀yin olóye kẹ́ tu. Tá a bá sọ ọ́, wọn ò lè gbọ́. Mo rántí ìgbàjọba Goodluck Jonathan. Mo níjọba tó ń ṣe yìí o, mo sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ńgbà náà. Mo ní ó máa gba àwẹ̀ ọjọ́ 7 tó bá sì fẹ́ wà ńbẹ̀. Ó láwọn ibi tá a ní kó kà nínú Bíbélì tó bá sì fẹ́ wà ńbẹ̀.
Ó ní àwọn orúkọ màlẹ́kà ta ní kó pè tó bá sì fẹ́ wà ńbẹ̀, pé tí ò bá ṣe pé gbogbo aráàlú ló máa kẹ̀yìn sí, pé ìjọba mìíràn tó máa dé, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí á sọ nígbà náà, pé so kó ṣàánú, kó bá wa ṣe, kó rántí pé nígbà kan rí ìgbé ayé tó ń gbé, kó wá rántí nígbà kan rí tó di gómìnà, kó wá rántí nígbà kan rí, torí a sọ nígbà kan pé ó máa di president. Mo wà lórí tẹlifíṣàn lórí MITV nígbà náà, mo pariwo ìgbà mẹ́ta náà pa machine mọ́ mi lẹ́nu. Chairman wọn lókè wá ní ẹ release man, ẹ jẹ́ kó sọ̀rọ̀, n tó ń sọ yìí lágbára, ó wúlò fún aráàlú. Yar'Adua ló wà ńbẹ̀ ńgbà náà. La sọ nígbà yẹn pé ẹ̀mí Ọlọ́run sọ pé Yar'Adua máa kú, Goodluck máa di president. Ṣùgbọ́n tó bá di president, nínú ìrìn àjò ẹ̀, pé àwọn kan máa dìde, wọ́n á máa yin bọ́ǹbù, wọ́n á máa pààyàn, pé kí wọ́n gba àwẹ̀ ọjọ́ 10 kán má bàa wáyé. Bí mo ṣe ń kúrò ní Ìkẹjà lọ́jọ́ náà, ìpè tí mo kọ́kọ́ gbà ní wípé o ò lè ṣe má sọ bẹ́ẹ̀. Ìgbà tí bomb blast ti dún ní Ìkẹjà cantonment, òun ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú mi. Kí n tó padà dé church, ìpè tí mo gbà lórí èébú á lé ní 10. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé iṣẹ́ tọ́lọ́run rán mi, òun ni mo jẹ́ o. Ìmí ní kí n wá gbowó plane lọ sí Àbújá, kí n wá lọ pa president. Mi ò dá wọn lóhùn. Ṣùgbọ́n ńgbà tó ṣẹlẹ̀, so tá a bá sọ̀rọ̀, àwọn èèyàn ò ní gbọ́, wọn ò ní gbọ́. Tó bá jẹ́ wọ́n máa gbọ́ ni, àbá tún sọ̀rọ̀ ń sìn, ṣùgbọ́n wọn ò ní gbọ́. Àbí eré àbí àwàdà, gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Àbí eré àbí àwàdà, àwọn oníbọ̀m̀bù ìgbà yẹn ṣì wà ń gbòòrò, torí kò sírú ẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀. So èmi á kàn sọ pé kóníkálukú máa gbàdúrà níbi tó bá wà, kọlọ́run ṣe àtúnṣe, kó fi ọkàn ìbẹ̀rù Ọlọ́run sí ẹ̀mí àwọn ènìyàn àtàráàlú àtìjọba. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà, nǹkan gbogbo á dìrọ̀rùn. Àmọ́ tí ò bá ti sí ìbẹ̀rù Ọlọ́run, tán bá ti wà nípò tán ti gbàgbọ́ wípé agbára ti dé, ikú dẹ̀ máa ń gba agbára lọ́wọ́ ẹni ní ọjọ́ kan. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo ènìyàn ni. Àwọn ọ̀nà tá a lè gbà náà wà. Tí a bá lè rin ìrìn àjò fún Friday 7, ká fi béèrè fún ọwọ́ Ọlọ́run fún àánú tó lágbára. Á ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Olúwa á tún òróró orí wa ṣe. Psalm 109, Psalm 109, Psalm 109. Mi ò mọ ibi tó já sí nínú ìwé Alukuran, bẹ́ẹ̀ nínú Bíbélì mímọ́ Ọlọ́run. Psalm 109, a kà sómi. Tá a bá kà sí omi yìí ní ìgbà mẹ́sàn-án ni o. A bu iyọ̀ ṣíbí kékeré ọmọdé sínú ẹ̀. A wá fi gbàdúrà wípé ìkorò tó wà nínú ayé mi kó jáde. Àwọn tó ń yọ mí lẹ́nu kọ́lọ́run ó kọlù wọ́n. Ìkorò tó wà nínú ayé mi kó jáde. Àwọn tó ń yọ mí lẹ́nu kọ́lọ́run kọlù wọ́n. Ìkorò tó wà nínú ayé mi kó jáde. Àwọn tó ń lépa ẹ̀mí mi kọ́lọ́run kọlù wọ́n. A fi iyọ̀ sí odò Mara ní ọjọ́ wọn ní Jẹ́ríkò, ó di adùn gba ọwọ́ wòlíì Ọlọ́run. So ẹ̀yin náà ẹ ṣe nílé, ìrọ̀rùn á wà, ìtura á jọba. Ìyẹn nípa ti ọ̀tá àbí jíjẹ mímu. Ṣùgbọ́n àmọ̀ràn mi sí aráàlú lórí jíjẹ mímu, tá a bá ti bẹ Ọlọ́run tọ́lọ́run gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àbàbá àgbẹ̀ àná táìná ń dè nísìnyí, Wọn ò lọ sóko mọ́. Tá a bá rántí, ìjọba kan ṣe wá lóore ńgbà yẹn, a gbọ́ tiẹ̀. Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ gbọ́ràn. Ọbásanjọ́ ó ṣe Operation Feed the Nation. Òun fúnra rẹ̀ tó jẹ́ head of state ńgbà yẹn, ó gbé ọkọ́ dání, ó kọ ebè, ó dáko. Bàbá yẹn ṣe ń dáko dì sí i. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti foko lẹ̀. Àwọn èlò tá a ní láyé àtijọ́ nílẹ̀ Yorùbá kò sí mọ́. Bí àwọn ewébẹ̀ oko míì, bí àwọn èlò ọbẹ̀ nǹkan míì, bí àwọn iṣu mìíràn kò sí mọ́. Àwọn Haúsá àti Ìgbò dẹ̀ ni. Tó jẹ́ àwọn nǹkan tá a máa ń jẹ tí ilẹ̀ ń mú jáde. Ọ̀pọ̀lọpọ̀ ò dáko mọ́. Kò sí kòkó mọ́ bí ìgbà kan, kò sóbì, kò sí kọfí, kaṣú gan ò pọ̀ bí ìgbà kan mọ́. Ó dàbí pé wọ́n tún ń fèsì kaṣú ńsìn, ṣùgbọ́n kò dàbí ìgbà kan mọ́. Torí ìgbà kan àtẹ̀gbẹ́ ọ̀nà àti gbogbo ẹ̀ lóko ní school, a máa rí gbogbo àwọn èso wọ̀nyẹn. Guava oríṣiríṣi gbogbo ẹ̀ ò sí mọ́. Àwọn ìgbà kan wà guava míì tó yìí, ẹ lè rí ń gbòòrò mọ́. So aráàlú náà kan múra láti dáko. Gbogbo nǹkan tó wọ́n gógó nísìnyí, epo àti òróró wọ́n nítorí pé wọn ò rẹ́ni gbìn wọ́n mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ tún wà tó ṣe bí rẹ̀, aráàlú ò tí ì jẹun, wọ́n ń kó jáde. Ìlú òyìnbó náà ló ń tà sí, kán lè gba dọ́là, pounds àti euro. Àfi k'Olúwa tún ìlú yìí ṣe, àwa fúnra ara wa ká ran ara wa lọ́wọ́. Lórí ìyẹn, àfi ká ran ara wa lọ́wọ́. Àlàáfíà. Wọ́n ń ṣe ìránṣẹ́ Ọlọ́run o. Ìránṣẹ́ èṣù gidi ni wọ́n. Babaláwo míì tí wọn ò gbà fún mọ́, ó ti sọra ẹ̀ di pásítọ̀, ó ti sọra ẹ̀ di wòlíì, ó ti sọra ẹ̀ dàáfà. Wọ́n ń ṣèyàn Ọlọ́run rárá, wọ́n ń ṣara wa. Ẹ máa rí tán á máa ṣépè irọ́. Mi àní tó ń bá wà nínú ẹgbẹ́ awo, tó ń bá wà nínú ẹgbẹ́ òkùnkùn, kóun má jẹ́ èèyàn mọ́. Ẹ jọ̀ọ́ ṣépè ló ṣẹ́ yẹn. Olè burúkú. Kò ṣe ní kójú méjèèjì ó fọ́. Kò ṣe ní káwọn ọmọ tó ń bí ó kú dànù lójú òun. Ṣó possible kó má jẹ́ èèyàn mọ́? Ìbá àyò lórí burúkú ayé yìí, èèyàn náà sì máa pè é nítorí pé kò lè di ajá. Èpè wèrè. Mo kàn títí tí ìjọ kan mo dẹ̀ ń rẹ́rìn. Tó ń bá wà nínú ẹgbẹ́ awo kó má jẹ́ èèyàn mọ́. Ṣó fẹ́ dẹlẹ́dẹ̀ ni? Kò ṣe sọ pé kójú méjèèjì ó fọ́ dànù. Kò ṣe sọ pé àwọn ọmọ tó ń bí nígbésí ayé nǹkan kú lójú òun tó ń bá wà nínú ẹgbẹ́ òkùnkùn. Tó ń sọ pé òun síbẹ̀. Wọ́n kàn ń fi aṣọ ìbora ní sáà. Ìparun ń bọ̀ wá sórí wọn láìpẹ́. Ẹ bá kíyèsí, ẹ rí pé mo sọ nígbà kan, mo lọ́lọ́run sọ fún mi pé àwọn ọba máa bẹ̀rẹ̀ sí kú. Àwọn ọba ń kú, wọ́n ìsìn ọba kan lánàá. Àwọn ọba ń kú láti ìgbà yẹn. Àṣírí àwọn pastors wọ̀nyí náà ó ń tú. Ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni wípé, bó ti tú tó náà, tó bá máa dijọ́ kejì, ṣọ́ọ̀ṣì yẹn á tún ti kún padà. Ṣọ́ọ̀ṣì tó yẹ kán dáná sun, kán dáná sun, kán dáná sun lé ẹ̀. Àbí? Ṣùgbọ́n wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Torí àwọn tó yí wọn ká pọ̀. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ wọn, ṣùgbọ́n Ọlọ́run á bá wọn wí. Wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run o. Ìránṣẹ́ Sátánì gidi ni wọ́n, àkọ́bí Sátánì. Àkọ́bí Sátánì ni wọ́n. Àrà tán ń dá ò dáa. Kí ló fà á tán fi ń ṣe bẹ́ẹ̀? Wọ́n fẹ́ gun aeroplane. Nítorí pé àwọn kan ní jet lóríṣiríṣi. Àyànmọ́ ò sì papọ̀. Alára gbà yí dá lọ́lọ́run. Alára gbà yí dá lọ́lọ́run. Ẹlòmíì adájọ́ sílẹ̀ fún ni. Adájọ́ sílẹ̀ ó wá jọba ń sìn, ó ralé káàkiri àgbáyé. Ó ń gun plane, ìyàwó ń gun, ọmọ ń gùn.
Ẹni dájọ́ sílẹ̀ kò gún ẹjẹ́ àfò torí àwọn èèyàn ti lọ. So ohun tó ń ṣe wọ́n nìyẹn. Ẹgbẹ́ mi là, èmi náà fẹ́ là. Kí lẹgbẹ́ ẹ ṣe ṣe tó fi là? Àyànmọ́ yàtọ̀ sí ní tá a jogún. Ẹ̀mí burúkú ló gbénu wọn, wọ́n ń ṣèránṣẹ́ Ọlọ́run. Wọ́n kì í ṣara wa. Ọlọ́run máa kọlù wọ́n, ẹ máa wò láìpẹ́. Ká tó rí ọdún 5, ẹ̀rù á bà yín o. Ẹ̀rù á bà yín. Ìjọba Ọlọ́run á dé lọ́nà tó lágbára. Ẹ lọ kọ sílẹ̀. Ẹ̀rù á bà yín. Torí Ọlọ́run á dìde sí wọn pẹ̀lú ọwọ́ agbára ìbínú bíi ti àwọn ará ìgbàanì. Ó ṣẹlẹ̀ eléyìí kọ́ làkọ́kọ́ ni Jésù fi sọ fún wa wípé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ó lélẹ̀ tó ṣẹlẹ̀ náà lá máa repeat ara ẹ̀. Èrò tó dára, èrò tó sunwọ̀n ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé, nínú ẹyin tó dáa la ti rí òbu ẹyin. Adìyẹ á pa àwọn ẹyin tó dáa, á kó jáde láàyè. Á fi àwọn òbu ẹyin sílẹ̀ síbi tó yin sí kó ṣègbé dànù. Àlìkámà àti èpò ni wọ́n. Nígbà tí ẹnìkan sọ wípé Ọ̀ṣọ́fà á máa bínú níbi tó wà, òkú á máa bínú níbi tó wà. Aláìmọ̀kan ni wọ́n. Àbí bàbá Mósè Orímọládé ló fẹ́ máa bínú níbi tó wà? Ẹni tó ti ṣe wàhálà títí kó tó fayé sílẹ̀, ibi ìsinmi làwọn yẹn wà, olè ni wọ́n. Àwọn tó ń jà pé kí ìṣọ̀kan má wà, olè ni wọ́n. A ò rán wọn. Ohun tó máa jẹ náà wá, olè, olè ni wọ́n. Ó dàbí nǹkan tẹ́ bèrè ṣáájú lẹ́ẹ̀kan ni. Àwọn tá a rán níṣẹ́ ló pọ̀ jù. Níbo la ti rán wọn? Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n fẹ́ ṣe pásítọ̀ nínú ìjọ mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí tí ò bá jẹ́ pé bàbá yẹn ti bàbá Mósè Orímọládé ṣépè fún wọn ni, ọ̀pọ̀lọpọ̀ ní bá lóun dá dúró kóun jẹ́ olórí gbogbo C&S. Bẹ́ẹ̀ wọn lè ṣe nítorí ọ̀tẹ̀. Bàbá ti fèpè sáàrin wọn kó tó lọ ń tiẹ̀, torí ó níwà tán hù fún. Ṣùgbọ́n ìyẹn kì í ṣe nǹkan tá a máa sọ. A ò rán wọn. Tí n bá ń ṣe ìsọjí, oríṣiríṣi ẹlẹ́sìn ló máa ń wà ńbẹ̀. Tí n bá ń ṣe ìsọjí, àwọn Muslim máa ń wà ńbẹ̀. A dẹ̀ máa ń fún wọn láyè kan sọ̀rọ̀. Kẹ́nìkan wá sọ wípé ṣe la fẹ́ da Muslim àti Christian papọ̀, pé Muhammadu máa bínú. Ẹni ọ̀wọ̀ ni Muhammad, àyànfẹ́ Ọlọ́run ni. Ẹni ọ̀wọ̀ ni Jésù, àyànfẹ́ Ọlọ́run ni. A lè dá sáàrin wọn. Ẹni ọ̀wọ̀ ni bàbá Mósè Orímọládé. Ẹni ọ̀wọ̀ ni bàbá Ọ̀ṣọ́fà. Bàbá bímọ tó pọ̀, ó sọ wọ́n lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Kí la fẹ́ máa jà fún? Ṣáwa la sọ wọ́n lórúkọ ni. Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ lolúwa sì ti yan àwọn òjíṣẹ́ ẹ̀ jáde. Bó ṣe fẹ́ nìyẹn. Bíbélì wípé Olúwa jókòó lórí ìtẹ́ rẹ̀ ní ọ̀run, ó sì ń ṣe ohun tó wù ú nígbà tó wù ú. Ta ló wà lè bí léèrè? Aláìmọ̀kan ni wọ́n, olè ni wọ́n. Ẹ̀mí ara ló ń lò wọ́n. Ara ń tá a fi ń jẹun nìyẹn, àmọ́ a tú díẹ̀ síta láwọn tó rọrùn ń bẹ̀. Tí èèyàn bá ní àrùn ikọ́, asthma tàbí tuberculosis, àbí kílẹ̀ tí pé, kò lè mu gàrí. Then kò lè jẹ àkàrà. Ẹ̀kẹta, kò lè jẹ ẹ̀wà, ẹ̀wà sísè. Tó bá ń jẹ, ikọ́ yẹn á máa lágbára sí àmì.
Agbára yẹn á ti pọ̀ jù fún ọkàn ẹ̀. Kò sírú abẹ́rẹ́ tán lè gun. Ìyẹn náà ṣe ń sọ pé kì í lọ. Ó ń lọ lọ́dọ̀ wa ń bí. Kò ní wúkọ́ mọ́ láéláé. Ṣùgbọ́n tó bá sì ń jẹ nǹkan tá à ń sọ yìí, kò ní lọ. Tó bá dé àkókò kan, á máa wá wúkọ́ yẹn, á máa pọ̀ ẹ̀jẹ̀. Ó dẹ̀ lè wá lè jẹ́ ẹ̀wà yẹn ló like jù. Torí wọ́n ti lè bá lọ́wọ́ sí i. Ntáyé bá fi ṣe ni náà fi ń bú ni. Ẹni tó dẹ̀ ń bẹ Ọlọ́run kì í bẹ́ èèyàn, ayé máa ń gbàgbé bẹ̀ yẹn. So nípa ti ikọ́ nìyẹn. Nípa ti tí ènìyàn bá ní liver problem, tójú èèyàn fi máa ń yellow yẹn, iṣẹ́ kan ṣoṣo ni, ṣùgbọ́n máa fún gbogbo èèyàn. Ẹ̀tẹ̀yìn doctor. Wọ́n ń pe ọsàn kan ní grape. Grape. Ọsàn grape. Kì í ṣe àwọn tí ìṣọsàn oní kóró, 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 kóró báyìí o. Ọsàn mímu, ọsàn mímu grape tó máa ń tóbi gbàǹgbà tí kì í dùn yẹn. A máa fún, a máa mú. Ojú ẹ̀ tó yellow yẹn á funfun padà. Òun kọ́ ló máa pa. Bó ṣe wú yẹn, bóyá ó ti ń bàjẹ́ o, ó ti ń ní éwo nínú, á gbádùn. Kò ní ìdí kankan láti lò grape, ọsàn grape fún ẹni tó bá ní liver problem. Ìyẹn la fi ń wo liver, àrùn liver, ọsàn grape, a máa fún, a máa mú, ẹni yẹn á gbádùn, òun kọ́ ló máa pa. Tí èèyàn bá ní kíndìnrín, àwọn èèyàn máa ń ṣe mistake ńbẹ̀ yẹn o. Ẹni tí kíndìnrín ẹ̀ kan ò dáa, á lọ bó ní kíndìnrín méjì. Mi ò, ẹlòmíì ń lo drug. A ní kó yọ̀ kan nù tọ̀dọ̀ ẹ̀ fóun. Á fún 5 million. Á fún 10 million. Á yọ̀ kan nù tọ̀dọ̀ ẹ̀. Ẹ rí, èèyàn tó ń tara ẹ̀. Á gbà lọ́wọ́ ẹ̀. Á wá fi sára títí ẹ̀. Ìyẹn á wá máa lo kíndìnrín kan. Á lọ gbé mọ́tò jáde. Á máa gbádùn, á máa tọ́jú ara ẹ̀. Má gbàgbé. Torí mo ti rírú ẹ̀ dáadáa ń bí báyìí. Èyí tán fún yẹn àlejò ni. Ẹnìkan dé láti India. Oògùn tó kó wá, ó ga tó tó yìí. Mo ní má lo oògùn yìí o. Ah, ó ní wọ́n ní kó máa lò ó nítorí pé kíndìnrín eléyìí máa máa attack the other one tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sí tán fi replace. Ah, mo ní má lò ó. Torí tó bá ń lò ó, ó máa tún di àrùn míì sí ẹ lára. Àrùn tó kọ́kọ́ fún máa yẹn, ọwọ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí wú padà, ẹsẹ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí wú padà, ikùn ẹ̀ bẹ̀rẹ̀ sí wú. Mo wá tún bá bẹ Ọlọ́run. Àwọn nǹkan tí ò yẹ kó jẹ, mo sọ padà. Ó tún pa òfin yẹn mọ́. Gbogbo ọwọ́ wíwú, ẹsẹ̀ wíwú, ikùn wú yẹn, ó lọ. Ó sì ń lo oògùn yìí. Ǹjẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí nígbẹ̀yìn? Ojú ẹ̀ méjèèjì fọ́. Wọ́n tún gbé, ó tún dìlú òyìnbó. Wọ́n wá ní nínú àwọn nǹkan tó ń lò yẹn pé kò bá sáìtì ẹ̀ mu, pòun ló fọ́ lójú. Ojú ẹ̀ méjèèjì fọ́ gbé. Àrùn di mélòó lára ẹ̀? So ìwọ tó bá ń wò mí, kíndìnrín ẹyọ kan tó ń lò ó tó ẹ. Tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ lo kíndìnrín méjèèjì, mú báírò àtìwé dání. Àgbọn, wàá máa mu omi àgbọn. Tó bá ní onímọ̀ ìjìnlẹ̀, béèrè lọ́wọ́ ẹ̀. Àgbọn, wàá máa mu omi àgbọn. Kì í ṣe pé ó máa dà mọ́ omi míì o. Tó bá wá dà sí kọ́ọ̀pù, kò ní ṣiṣẹ́ o. Wàá lu ojú àgbọn yẹn, nínú ojú mẹ́ta yẹn, ìkan rọ̀ ń bẹ̀. Wàá lu ojú àgbọn yẹn, kò ní sáàm, kò ní àdúrà. Wàá gbé sẹ́nu, wàá mú. Tó bá ti mú, parí fún àgbọn yẹn, wàá sọnù, má jẹ́ ó fọ́ lọ́wọ́ ẹ o. Lágbára Ọlọ́run. Ìkan nìyẹn.
Kíndìnrín tó ti wú tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí pàdé padà, á close. Ọyún tó ń wà nú ẹ̀, wàá máa tọ́ dànù, kò ní ṣe é mọ́. Kíndìnrín á jiná, wàá gbádùn. Tí o bá ti rí bẹ́ẹ̀, kó bú mi pé mi ń ṣèránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n o ò ní jẹ ẹran fún 21 days. O ò ní jẹ ohunkóhun tó jẹ́ ṣúgà. O ò ní mu mineral yàtọ̀ fún omi fún 21 days. Oúnjẹ tán bá dẹ̀ máa sè fún ẹ, gbọ́ mi dáadáa o. Oúnjẹ tó lóore ọ̀fẹ́ láti jẹ, oúnjẹ mẹ́rin tàbí mẹ́ta. Wọ́n á ṣe iṣu àárọ̀, bí iṣu tán fẹ́ fún ọmọ kékeré jẹ. Àárọ̀ tán máa tí Yorùbá máa ń sọ pé ó ti jí mi. Wọn ò ní fi iyọ̀ sí, toró ò gbọ́dọ̀ jẹ iyọ̀ rárá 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 rárá. Wọn ò ní fi iyọ̀ sí. Tán bá ṣe rice, á ti rọ̀ bọ̀tọ̀bọ̀tọ̀. Bí kan sọ pé rice jí mi, òun ló máa jẹ. Inú ti ń bí ẹ̀yin doctor. Inú ti ń bí ẹ̀yin babaláwo rọ́ àti àfá èké, wòlíì ìkà. Inú ti ń bí yín, màá release méjì tó kù. A máa po ògì tàbí custard. A ní fi ṣúgà sí, a ní fi nǹkan kan sí. Ìwọ tó fẹ́ gba nǹkan náà wá, ó ní àwọn ọ̀nà tó máa fi punish ara ẹ̀. Ó di mẹ́ta. Ẹ̀kẹrin tó dàbí rẹ̀, gàrí. Wàá bu gàrí sómi, á rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀, á ti fẹ́ dàbí ògì. Àwọn starch tó wà nú ẹ̀ yẹn ló fẹ́ wo àwọn veins, àwọn iṣan tó ti weak, tí kíndìnrín yẹn fi dìde bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn starch tó wà nú gàrí yẹn ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Kí èmi náà kó sọ pé hallelujah sí èmi náà. Lágbára Ọlọ́run, tó bá ṣe ohun tí mo sọ yìí, tó bá gbádùn, sọ pé mi kì í ṣe wòlíì Ọlọ́run. Ojú ẹ̀ tó ti yẹ́lò yẹn á kúrò, inú ẹ̀ tó ti wú bí inú aláboyún á lọlẹ̀, gbogbo everything á wà okay. Bó o bá ń kó drug jẹ, ó máa para ẹni. Kò sí drug tó wo kíndìnrín láíláí, kò sí abẹ́rẹ́ náà, ó kàn máa ṣera ẹ léṣe ni. So ìwọ tó ní kidney problem, ó di mẹ́ta ta fún yín, mẹ́ta yẹn ti tó. Mi ní fún yín ní míì, bóyá ọjọ́ míì, bóyá mo lè fún yín ti cancer. Bẹ́ẹ̀ lénìí, mẹ́ta yẹn ti tó. Torí pé ìkórè wa ń bọ̀. Ìkórè wa ń bọ̀ lóṣù tó ń bọ̀, October 16, lágbára Ọlọ́run, ní ẹ̀ka ìjọ wa ń bí, Celestial Church of Christ, Ìdùnnú Joshua Parish, Nigeria, Lagos. Láàárín Ìpájà sí Ẹgbẹ́dá la wà lÉkòó. Olúwa dùn yín nínú. Bẹ́ẹ̀ nìkan bá ń tàn ẹ́ jẹ, má tanra ẹ. Má tanra ẹ o. Wọ́n bá sọ fún ẹ pé Jésù kan wà bí, Jésù kan wà bí, má dá wọn lóhùn. Ibi tí ẹ̀mí inú ẹ bá ti mú ni kó ti lọ gbàdúrà. Ibi tí ẹ̀mí inú ẹ bá ti mú ni kó lọ sàǹdá mẹ́wàá ẹ̀ sí. Torí mo ti ẹ̀ ṣàkíyèsí táwọn kan bá láwọn ń ṣe ìwàásù. Olè ní. Wọ́n á máa sọ account number. Wọ́n á máa sọ account number. Ojú mi rí díẹ̀ lọ́dún tó kọjá nígbà COVID. Mo wá rí i pé ṣé làwọn èèyàn wá bẹ̀ sí sọ pọ́nránránrán pé àwọn mọ̀ pé ẹ̀ ráyè wá ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n ẹ send ìdá mẹ́wàá yín sórí àkáǹtì ìjọ. Olè ní. Ẹ send ìdá mẹ́wàá yín o sórí àkáǹtì ìjọ. Ṣọ́lọ́run rán ẹ bẹ́ẹ̀? Ẹni tí ò lọ ibi iṣẹ́ tó wà nílé, tó ń bẹ̀rù kó mọ́ ṣàìsàn, kó mọ́ kú lójijì, tó ní kó mọ́ send owó sí ṣọ́ọ̀ṣì. Ah, àánú alàgbà míì mọ̀ ṣe mí o. Bí ṣọ́ọ̀ṣì ẹlòmíì ṣe tó, lọ́lọ́run ṣe máa dáná tó máa jù sínú ẹ̀. Mú yẹn dání o, mú dání. Bí ṣọ́ọ̀ṣì ẹ ṣe tó gbòròmùgbòròmù nì, bẹ́ẹ̀ la ṣe máa dáná ẹ pẹ̀lú gas tó ń jó pẹ̀lú súfúrù, kì í ṣe gas tó ń tán. Inú ẹ̀ la máa jù ẹ́ sí. Òun la máa jú ẹ àti ìyàwó ẹ àtọmọ ẹ. Gbọ́dọ̀ jẹ́ wo obìnrin, torí ẹ̀yin obìnrin náà ti ń ṣe pásítọ̀ nísìn. Àti wo àtọkọ ẹ, Gbogbo yín tẹ́jọ náwó ọ̀ràn yẹn lẹ́jọ́ máa jóná papọ̀. Bá a ṣe jọ ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Àwọn mùsùlùmí òdodo tán ní mọ́nì, wọ́n máa ń join ní wa. Àwọn Christian oríṣiríṣi, wọ́n máa ń join ní wa. Àjọ máa ń ṣe papọ̀. Àjọ̀dún ọpẹ́ ni. Ó mú mi wà láyé, o ṣeun. Ó mú mi wà láàyè, o ṣeun. Ẹlòmíì nínú ilé ẹ̀ ló ṣubú ó kú. Ẹlòmíì wọ mọ́tò kò bọ́lẹ̀. Ẹlòmíì fò lófurufú kò bọ́lẹ̀. Ẹlòmíì wọkọ̀ ojú omi kò bọ́lẹ̀. Ẹlòmíì rìn lọ ní títì, ikú pa. Ẹlòmíì ṣubú láàrin títì, ẹlòmíì ń kó sí gọ́tà. Ọ̀kadà ń gbá ẹlòmíì, mọ́tò ń gbá ẹlòmíì. Ẹ̀mí àbọ̀. So tó bá wá dá wa sí, tó dá ẹ sí, tó dá mi sí, tó dá wa sí, à ààyè ọpẹ́ yọ o. Praise night wa on the 14 Friday mọ́júmọ́ Saturday, láti bí aago 10 láàárọ̀ sí aago 5 ní ìdájí. Then ìkórè fúnra rẹ̀, a máa bẹ̀rẹ̀ ìsìn ìdúpẹ́ láti aago 10 títí di ìgbà tí Ọlọ́run bá tú wa sílẹ̀. Ọmọdé á ṣọpẹ́, àgbà á ṣọpẹ́, ẹni tí ẹ̀mí ẹ̀ bá wúlò fún á ṣọpẹ́ pẹ̀lú ohun tó bá lágbára, pẹ̀lú ohun tó bá wù, bó tiẹ̀ ṣe ijó, bó ṣe orin, ká yin Olúwa nínú májẹ̀mú agbára ẹ̀. Ẹ̀ẹ̀kan ní lọ́dún. Ọlọ́run kó ran gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́wọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ máa bá wa dá sí, gbogbo ẹ̀yin tẹ́ máa ṣàánú fún wa lórí ẹ̀. Nítorí pé Jésù wí pé ìkórè pọ̀ ṣùgbọ́n alágbàṣe kò tó. Ó ní ẹ gbàdúrà kí àwọn alágbàṣe ó wá. Ìgbà yẹn dẹ̀ ní màálù gan tiẹ̀ sì ṣìpò. Wọ́n ti ń ta màálù mílíọ̀nù báyìí. Ẹ́ ṣe rí i pé ilé ayé ń lọ síbì kan. Nígbà táwa dẹ̀ ṣì ń ṣe ọmọ ìjọ, mo bẹ̀rẹ̀ màálù rírà lórí ₦800, kò wọ́ 1,000. ₦800 màálù ní 1983, ₦800. Òun náà ń tà ní 1.4 million nísìn. Jọjọ ẹnu ẹ fẹ́ lè máa kanlẹ̀ ní àgbọ̀n ẹ̀. Gbogbo àwọn èèyàn ń wò lọ́dún náà lọ́hùn pé irú kí leléyìí. Àwọn ò rírú màálù yìí rí o. Ìmẹ̀kọ láti lọ rà lọ́dún náà lọ́hùn. Olúwa kó ràn wá lọ́wọ́. A wá fi ₦100 gbé láti Ìmẹ̀kọ wá sÉkòó. Àwọn onílàádà tán wà ń bẹ̀, wọ́n gba ₦20. Àfi k'Olúwa ó gbà wá. Gbogbo orílẹ̀ alàyè ní nǹkan wọn gógó. Kí gbogbo orílẹ̀-èdè ó gbàdúrà. Kí gbogbo àwọn tán jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tán sì kù. Ẹ má bínú o. Tí wọ́n sì kù ní ìránṣẹ́ Ọlọ́run òdodo, kí wọ́n gbààwẹ̀ fún orílẹ̀-èdè yìí, kán gbàdúrà. Kán bá Ọlọ́run sọ̀rọ̀ fún tí í ṣe ọjọ́ Jímọ̀ méje, Friday méje. Ọlọ́run á gbọ́, ìyípadà sí rere á bá gbogbo orílẹ̀ alààyè. Àlàáfíà fún yín. Àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí tú. Àwọn ìránṣẹ́ èṣù tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ rí wípé Jésù wípé kì í ṣe gbogbo àwọn tí pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba Ọlọ́run. Ó láwọn kan dìde, "Ah, bàbá, orúkọ rẹ la máa fi ń ṣe ìwòsàn, la fi ń ṣe iṣẹ́ ìyanu." Ni ẹ máa lọ, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, a ò mọ̀ yín rí. Ó ń ṣẹlẹ̀ ń gbòòrò ń sìn o. Wọ́n á gba ọ̀pá lọ́wọ́ èèyàn, á ní ọ̀pá ẹ̀rẹ́ o. Wàá yá máa rìn, á máa rìn, máa fò sókè, á máa fò sókè. Ẹ jẹ́ wọnú mọ́tò ẹ̀ kó kúrò ńbẹ̀. Wọ́n máa gbé bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò ní kò tún rìn mọ́. Bí ò bá múra kò rìn mọ́ láyé. Wọ́n sì gbérú ẹ̀ kan wá síbí lọ́sẹ̀ tó kọjá. Tó dẹ̀ ń kígbe, tó ń pè wọ́n, tó ń fọwọ́ járí, tó ń fọwọ́ harí, tó ń ké pé ikú rèé o, ẹ gba àwọn ará òní báyìí tẹ́lẹ̀. Ṣé náà sọ pé kó send account number ẹ̀ káwọn send owó sí kó pa ẹnu ẹ̀ mọ́. 5 minutes miracle. Ọlọ́run. 5 minutes miracle. Ṣùgbọ́n Ọlọ́run ò wá fún wọn ṣe kán jí òkú dìde. Wọn ò rọ́gbọ́n yẹn dá. Bẹ̀tì yìí tó kù, wọ́n rọ́gbọ́n ẹ̀ dá o. Ọlọ́run ń bọ̀. Ọlọ́run ń bọ̀, gbogbo èèyàn máa rí i pé Ọlọ́run dé. Ọlọ́run ń bọ̀ o. Gbogbo èèyàn máa rí i pé Ọlọ́run dé, nítorí pé gbogbo ohun tá a fẹ́, Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Nàìjíríà sì máa dáa. Aṣojú èmi àti ẹ̀yin. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rìnrìn àjò ọ̀sẹ̀ 7 yìí. Ẹ jẹ́ ká rìn o. Ẹ jẹ́ ká rìn o, kó má bàa mú ewu ìyọnu dání. Ẹ jẹ́ ká rìn o. Ẹ jẹ́ ká rìn. Ẹ má kó dànù bíi ti ìgbà kan o. Kó má bàa padà bí ìyọnu. Fóònù kan ṣoṣo mo ní tí mò ń lò. Bó bá dẹ̀ jábọ́ lórí ilé, màá mú nǹkan mi. 08033034628. 08033034628. Lẹ́ẹ̀kan sí, 08033034628. Àkókò tẹ́ ẹ bá pè é tí mi ò bá gbé, ẹ má bínú, kìí ṣe ìgbéraga o. Mo lè wà lórí àdúrà. Mo dẹ̀ máa ń bísì díẹ̀. Tí n bá ti rí, màá pè padà. Nọ́mbà mi ni, èmi mo ní, èmi ni mò ń gbé, èmi ni mò ń lò ó. Olúwa á dùn yín nínú.